من آيات قدرته والبر والبحر فيض من عطاياه. الطير سبحه والوحش مجده والموت قدسه والحوت ناداه. والنمل تحت الصخور ثم قدسه والنخل تهتف عقدا في حلاياه. والناس يعصونه جهرا ويسرا والعبد ينسى وربي ليس ينسى. والعبد ينسى وربي ليس ينسى. الحمد لله كنت طالب الأدب وكان حول
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على محمد.
صلى الله عليه وسلم.
اللهم صل على محمد.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, gbogbo àwọn sọ̀hánà, àwọn àlùmọ̀hánìrún, gbogbo àwọn àǹfààní, àwọn tó bá lẹ́bí kìí kìyà lórí bí Ìsìláàmù fi wá di àfẹ́ránjẹ̀kọ́ láyé lónìí. Àwọn tó fi tó fojú iná rẹ̀ pẹ̀lú ànábì ọlọ́pàá àfẹ́ wọn.
آمين.
Ọlọ́pàá àfẹ́ wọn wọ́n sùn lábẹ́ ta
آمين.
àtàwọn tó bí wọn.
آمين.
Gbogbo ẹ̀yin àfáwà àgbà Abdulatif ẹlẹ́wẹ̀ẹ́ àlàálẹ̀ gbogbo ẹ̀rọ tó kù. Ẹ̀ńgbò sì fàdúrà làwọn náà wá sí. Àfáwà àgbà tá a máa ń gbọ́dọ̀ Ọlọ́run lẹ́nu ẹ̀fẹ́ yìí ó sì da ilé Ọlọ́run. Òun náà làfáwà yára pòfẹ́sọ̀. Àmọ́ ń bọ̀ tó káwa náà yìí káwa wá sàṣàrọ̀. Ọlọ́run
الله.
bàbá wa rẹ̀ bí àgbà.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa fẹ́ wọn.
آمين.
Àwọn tó fi wọn, àwọn ẹbí wọn, àwọn ọlọ́pàá fẹ́ wọn.
آمين.
Bàbá wa wà sí àgbáyé.
رحمه الله تعالى.
Bàbá wa pọ̀ kárí.
رحمه الله تعالى.
Bàbá wa tó wà má nílé ìyá.
رحمه الله تعالى.
Bàbá wa lóde sàlà.
رحمه الله تعالى.
Bàbá wa rọ̀ ní ìsìn màálìmí àwọn tó wò tì. Rọ̀ ní ìsìn màálìmí. Bàbá wa fà láàbí mọ́tà.
رحمه الله.
Àwọn ìlọ́wọ́ tó mi. Bẹ́ẹ̀ bá dé bá bàbá ọmọ wa ọ̀gá tí wọ́n nígbà tó yẹ kí wọ́n gbé jù láyé.
رحمه الله.
Gbogbo wọn bẹ́ẹ̀ Ọlọ́run bàbá wa àlífà àkọ́kọ́, àlífà kejì, bàbá wa olùdarí, bàbá wa bàbá òwò, ọ̀rẹ́ bàbá wa láti àṣà tímátímá lókè ìta.
رحمه الله.
Bàbá tí máa gbà wá ní ìlànà sẹ̀sẹ̀.
Àwọn àgbà rẹ̀ àwọn ọ̀pọ̀ ọmọ ojú wa àwọn ẹ̀rọ wà sọ́yìn. Ẹ̀ torí kí ẹ̀rọ àlejò ní àwọn ojú ọ̀pọ̀ rẹ̀. Wọ́n ní ilé máa pẹ́ mọ́. Bí ẹ̀rọ pé àwọn tí ń bo omi ẹ̀rọ. Àwọn ọ̀rọ̀
ألهمهم يا إلهي.
Ọlọ́run gbogbo wọn yányá.
في زمرة المرسلين.
Àbábà dáàbò àwọn wájú. Lẹ́bàá tẹ́tẹ́tì gbogbo ẹ̀yìn tẹ̀ tó kó wájú lọ́wọ́ wájú náà sáàpù àkọ́kọ́ nù. Ẹ̀yin lè pa àwọn títí òkú bẹ̀rẹ̀.
لا إله إلا الله.
Gbogbo wọn ti lọ. Báwa náà ti lọ yóò kàn. Yóò kẹ́lẹ́ mọ̀nà wọ́n wọ́n sí ti rìn kí ni adé wọ́n pẹ̀lú ọ̀nà wọ́n pẹ̀lú ọ̀nà.
ألهمهم يا إلهي.
Bí bá a bá darí òní jẹ́ mẹ́ta dé lóru nítorí ọjọ́ méjì bá sọ̀kalẹ̀ létí gbogbo àwọn mọ́tò tó dábàá tó bá tó ti ní ìwà ní ìwọ ní tí wọ́n ti géètì lẹ́yìn náà ń wà á ní ọgbà mi báyìí. Kì í ṣe láti fún ara mi báyìí dáadáa. Ìjọba ní èmi sínú ilé mi.
ألهمهم يا إلهي.
Àwọn tó bí wọn ọlọ́mọ àfẹ́ wọn.
في زمرة المرسلين.
Bàbá ọ̀rẹ́ sì máa fi ní àbáwọn ìyá yẹn náà máa kà. Àlàyé ilé òkú ìyàwó bàbá wa àlàyé olóbí ìyàwó àfẹ́lẹ́ èkó. Wọ́n wá sí àgbáyé wọ́n á sí nígbà tí wọ́n á kéré wọ́n máa ń fọ àwọn ìyá ìlú ara nísìn àlàyé àti ẹlẹ́rìí àlàyé àti òkè ní wọ́n ẹ̀ máa wò pé ọmọ ìlú ẹ̀ fi wọ́n lálẹ́ ẹ̀ àlàyé ọmọ ọlọ́kà ẹ̀ àlàyé àkíní àwọn sáré bàbá àlàyé àgbà wọn kà á lè.
وكل أهل
Gbogbo wọn bẹ wájú Ọlọ́run. Kò sí kàdájà gbangba wọn pẹ̀lú àwọn ìyá wọn ni kó tó wá ka sẹ́sìn jáde ní sáàlà àná.
رحمه الله.
Kó tó wá kà wọ́n. Ìyá wa wà á lè lọ́dún rẹ̀ àwọn. Wọ́n fún àwọn tí wọ́n tó lérò pé wọ́n á rẹ̀ lẹ́yìn ìgbà ìrà. Ó di kí wọ́n á rẹ̀ lẹ́yìn ìgbà ìrà. Wọ́n ti tó wọ́n di ọjà ìjọba ọmọ tó lé alẹ́ aláǹdà lẹ́yìn sẹ́yìn ìgbẹ́lẹ́ wọn tó yà yé aláwọ̀ sọ sí ẹ ó ní kí lẹ́yìn ìdí ọjà. Wọ́n kọ̀ lẹ́nu mi lọ́wọ́ ní ọlọ́run yìí wá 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 ájà sí wá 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 sàmá ààbò. Àwọn ẹ̀yà yóò máa lọ kiri. Ọlọ́run kò kó lára rẹ̀ wọ́n sàmúlò ọba yà wọ́n àrà ó.
آمين.
Sàṣà sẹ́ńdà wọ́n sàṣà fún wọn lọ.
آمين.
Àwọn tó bá rẹ̀ dẹ́gbẹ̀ẹ́ náà. Ẹ̀yẹ́ òkú wa bá ti lọ. Àwọn kan dàgbà, àwọn abẹ lọ́mọ, àwọn abẹ lọ́mọ sí, àwọn abẹ lágbà, bàbá fẹ́ yá, àwọn náà tún dàgbà, ọkọ̀ àríwú. Àwọn àbá sọ fún òní ìjọ díẹ̀ díẹ̀ díẹ̀. Níbo káwọn ọmọ wẹ́rẹ́, àwọn tí wọ́n gbà láti àwọn ọmọ òbí. Gbogbo ẹ̀yin jẹ́ máa bàbá wa Nàìjíríà jà. Ọlọ́pàá bàbá sí ní sùn lórí.
آمين.
Ọlá abẹ́ ìdíkáyè yìí ló tó ayé. Wọ́n bá tẹ̀yìn nǹkan nínú sàárè yìí ẹ̀mí tó ayé.
آمين.
Ọlá kọ́ra mi rà fún.
آمين.
Ẹni lè sọ ọmọ tó wà wà lẹ́yìn àgbà ọ̀fẹ́ tí rà sí wọn. Àmọ́ látara àfẹ́ látara ìjọ òwúrọ̀ lọ́dọ̀ wọn ó sì sọ wọn pé. Tó ti fẹ́ lè sọ àlàyé àgbà nígbà ìlú lórí ìjà. Gbogbo orú wọn bẹ́ẹ̀ àgbáríkà bàbá ọlọ́run ìlọ ọdún ọmọ wọn.
آمين.
Àwọn bàbá wa lọ́dọ̀ sẹ́yìn. Àwọn aṣáájú àwọn ìjòkó wá sí gbogbo àwọn èèyàn pátá Ọlọ́ba san wọ́n lẹ́san lóore.
آمين.
Bàbá má sì gbé àtòní.
أدام الله حياته.
Wọn bàbá wà lẹ́yìn ẹ̀ka fún mi. Bisimilayi ẹ̀yìn àti mẹ́ta ọlọ́mọ tó wà fún ẹ̀ka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Ọwọ́ akọrin kan lẹ́rẹ̀.
الهجرة يا إلهي في زمرة المرسلين.
Bí kéwọ́n bá yìí jẹ́ tó bá yìí tí wọ́n bá bẹ̀rẹ̀ kí wọ́n lọ lọ bàbá bàbá.
وكل
Èmi ò ní táwọn mi. Kéwọ́n sẹ́kẹ́wọ́n wọ́n tutù.
يا الله.
Wọ́n tutù. Lọ́rí bí ọ̀rẹ́ sì máa ní bí kí ó bá wọ́n bá ọ̀rọ̀ àfáàná wọ́n tutù. Wọ́n sì máa lọ wọn jẹ́ nígbà wọn mọ̀ kẹta. Wọ́n ráyé lò. Ayé ìlú yẹ káwa tá à ń kéwú lónìí. Àwọn ọmọ akéwú là ń bọ̀. Ìṣẹ̀lẹ̀ ayé ìlú yẹ ká kọ́. Ọmọ akéwú àjàdíyà, ẹ wò dáadáa. Ẹ lè rí ẹ hàn.
الحمد لله.
Pé ẹ rí ẹ hàn. Kì í sọ ọmọ akéwú àjàdíyà. Ní àbí àbí àjàdíyà. Àsáwò lóde. Torí pé bàbá fúnra ara wọn kí wúlè kan tí wọ́n kọ́ yẹn. Bàbá kọ́ yẹn ní pé bàbá tó wá kọ́ wọn ní ààrùn ìṣesí. Bàbá àdájọ́ bàbá tó wá kọ́ wọn kó là á fi sọ̀rọ̀, kó là á fi wà, kó là á fi rìn, kó là á fi báyìí wá gbogbo ẹ̀ bàbá kọ́.
أيها الشيخ.
Kódà ẹ̀jẹ̀ máa kó là á fi náwó. Bàbá àdájọ́ bàbá tó kọ́.
أيها الشيخ كمالا.
Bàbá àdájọ́ bàbá bá wí.
حسبك الله تعالى. وكذا أجر تقي من صفا لله بالا.
Bàbá wa ní ẹ̀pẹ́ wà.
رحم الله تعالى.
Ọ̀rọ̀ ẹlẹ́dọ̀ọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀yẹ tó tó nígbà. Wọ́n bọ̀ lórí mi.
رحم الله تعالى.
Wọ́n ní bàbá wa lẹ́yìn àgbà
شيخنا صفي كمالا.
Bàbá tó ti pé bẹ́ẹ̀ bá tó wà sí wọn. Ẹyọ̀ yóò dànù sínú ọ̀rọ̀ àlàyé. Bàbá tí ì máa fi Ọlọ́run mọ́ yẹn. Gbogbo ọ̀rọ̀ àlàyé àgbà wọ́n máa fi Ọlọ́run mọ́ yẹn. Bàbá ò ní sọ àsọgbọ́n ni. Bẹ́ẹ̀ bá sì rí bí bàbá bá bá ọ̀rọ̀ kan lọ, bẹ́ẹ̀ bá ti ní ẹ̀ bàbá ò ní sọ. Èyí òun làwọn wá wá níbi kọ́ máa sọ̀rọ̀ lọ́wọ́ kọ́ máa pé ṣé dájú kó ní àwọn máa nígbà.
رحم الله تعالى.
Nítorí ọmọ kankan látàrí pé ní agbègbè ayé ń lọ, wọ́n ní ṣe ó àlùkò àlùkò àpàdà fèrè ní àlùbọ́kánì ìtàkùn àlùkò ìdàlùkò.
شيخنا صفي كمالا.
Olùgbé bá dé.
رحم الله تعالى. شيخنا صفي كمالا.
Bí bàbá ó ṣàdúrà fún yàn dáadáa pẹ̀lú ìtẹríba náà bàbá fún fi ṣàdúrà.
رحمكم الله.
Pẹ̀lú ìtẹríba ni bàbá tún Wọ́n tún pè, wọ́n tún fi sàn ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀yìn máa ń yẹ kí ṣàdúrà fún wa ní. Ìjọba àti sábà yá lè lè gbé ká lọ fún wọn pé àwọn tá a fà yá àmọ́ rí ni. Àwọn ọmọ ilé àwọn bẹ̀rẹ̀ yẹn jáde ní kájọ́ tí wọ́n tó lórí ní wọn tàbí ṣàdúrà fún wa ní. Káàkiri wa sì gbé ààrẹ ti bí ọ̀sẹ̀ ṣàdúrà. Wọ́n tún lè lè lẹ́ẹ̀kejì ká tàbí ṣàdúrà fún wa ní ọ̀rẹ́ kejì ààrẹ kẹ̀kẹ́ sọ̀rọ̀. Èmi sì kẹ̀kẹ́ mọ̀ ní ọ̀nà lọ́rọ̀ mi ní aláìsí. Nígbà ya wọ́n ní kálẹ̀ tó fẹ́ ṣàdúrà fún wa ní kájọ́ ṣàdúrà. Orí ni àtàláṣì tó ṣe ọ̀rọ̀.
Ẹjẹ́ tí wọ́n fẹ́ yá. Bẹ́ẹ̀ ni sà, ẹ mú mẹ́tẹ̀.
رحم الله تعالى شيخنا صفي كمالا. رحم الله تعالى شيخنا صفي كمالا. أيها الشيخ كمالا، حسبك الله تعالى. هكذا أجر تقي ما صفى إلا إبالا. رحم الله تعالى شيخنا صفي كمالا. رحم الله تعالى شيخنا صفي كمالا.
À ń retí àwọn bàbá wa láyé àgbà.
أدام الله حياته.
Bí wọ́n bá sì ti dé tí mo rí pòfẹ́sọ̀ Ayára, wọ́n sọ máìkì lẹ̀. Torí gbogbo tiwa táwa ń wí, à ń wẹ́ẹ̀tì ilẹ̀ ni. Àáfàá wa dàbí yàyányá, pòfẹ́sọ̀ Ayára ni.
كرمكم الله.
Kì í gbọ́.
رحم الله تعالى شيخنا صفي كمالا. رحم الله تعالى
Àlùbáríkà rọ̀ lẹ́yìn, Ọlọ́run ò ní fi dùn wá.
شيخنا صفي كمالا. أيها الشيخ كمالا.
Àbá Zakari ìyá ò lẹ́sìn.
حسبك الله تعالى. هكذا أجر تقي ما صفى لله بالا.
Ọlọ́run bá wa kẹ́ àwọn tó bí bàbá.
آمين.
Báwa yá fi wọn.
آمين.
Báwa yá fi wọn.
آمين.
Báwa kẹ́ wọn, báwa gẹ̀ wọ́n.
آمين.
Nurudeen Ọ̀fà, òyìn máa ń kí. Mo lẹ́jọ́ kó bàbá wa. Mo lẹ́jọ́ kó. Ẹ̀yin lè máa ń pe àwọn táàsì wá síbẹ̀ bá jòkó yìí ní sọ̀rọ̀. Ẹ jókòó. Ẹ jókòó. Àfáà àgbà ti jókòó rẹ̀.
كرمكم الله.
Tó àwọn ọ̀rọ̀ náà tún dé. Abẹ́kọ̀ọ́lá ẹ máa bọ̀ mí ní ẹgbẹ̀rún kó. Ọlọ́run gbàgbà yìí, àlékún àlàáfíà gbogbo gbà.
آمين.
Wọ́n lálàáfíà gbà Ọlọ́run máa ṣe fún yìí.
آمين.
Ẹ̀rọ wa bà wá mọ́ báyìí, gbogbo àwọn bàbá tí wọ́n máa ń jòkó tì wá títí.
الحمد لله.
Àwa gba àdúrà lónìí lẹ́nu bàbá wa làyí àgbà.
Bá a ti ń gbà láti jọ tí síta Ṣàwálì ti bẹ̀rẹ̀.
أدام الله.
Bá a ti tún gbà láti jọ tí Ramadana ti bẹ̀rẹ̀. Tó fi lọ tó fi wá kan síta Ṣàwálì. Òun là tó wá gbà lónìí.
الحمد لله.
Gbogbo àwọn tá a jọ máa dàbí yà.
نعم.
Ẹ dákun. Ọlọ́run ó jọ dáa fún yín.
آمين.
Èmi náà jẹ́ kan nínú yín. Gbogbo ohun tí ẹ̀ ń bá ń gbọ́, ẹ má fèsì. Àfààfà àgbà Ṣéèkù Dájú Àdábìgbè.
رحمه الله.
Ó rà kí ẹrọ ọmọ tí ń mú yẹn lọ́wọ́. Gbọ́dọ̀ bàbá wọ ọmọ kí ẹ máa wò ràn. Ẹ má dàá. Ẹ lò ó báwọn àtàná ti lò. Bàbá wa Sẹ́ríkí Màlàmí níjọ́ tọrọ ṣe bí ọ̀rọ̀ tí wọ́n fi gbogbo wa sí mítìrì ní Súnmọ́ra. Alájà Ibrahim Arẹwà bọ̀ bá gbàgbé bàbá Sàràfà Jára gbogbo wa pátá ìmáàmù àgbà ọlọ́ba akẹ́ wọn gbogbo wa la wà mítìrì. Èmi sì burú. Wọ́n wá ń gbé ẹ̀ ọ̀gbọ́dọ̀ sọ kankan má gbogbo ẹ̀ ń owó jọ náà. Wọ́n á ní Ákàmọ́kàlà ẹ̀yin lè dá a lẹ̀. Bàbá wa Sẹ́ríkí Màlàmí ní kí ló dé tó fi ní àwọn aládàá rẹ̀? Wọ́n ní gbogbo èèyàn wọn kí wọ́n àgbààgbà ẹ̀yin lè dá a lẹ̀. Ijọ́ tí nǹkan yìí bẹ̀rẹ̀ èé ṣe tí gbogbo yín ọ̀fọ́n bọ́ọ̀lù àkọ́rọ̀ báwọn alájà bọ́ bá fún yín náà. Ẹ olóko mi orúkọ mi ni bàbá yìí. Ẹ gbàgbé àná ẹ̀ wọ́n lẹ́yìn lè dá a lẹ̀. Wọ́n ní àwọn náà fẹ́ rúra, gbogbo àwọn náà fẹ́. Abádájẹ́ àgbà ní èyí tó bá sọ̀rọ̀ lórí àlùbáríkà rẹ̀ ní fi takájì. Wọ́n ní kálukú wá ti ṣe. Ṣégun tí wọ́n ṣe ń jọ́yà ẹ̀dá wa náà ọmọ ìyá mi ẹ̀dá wa náà máa wá ṣe é ẹ̀dá fún gbogbo yàmá. Gbogbo ẹ̀yọ́ ọmọ tó wà láyé àgbà pátá, gbogbo ẹ̀yin tí ẹ̀ kọ́, gbogbo àwọn ọmọ tí wà láyé àgbà. Ẹ dákun, ẹ má dá sí kankan, ẹ lè mú tẹ̀sùn bá fi wọ̀ lọ́n níta ń kó yìí. Ọlọ́pàá wa yanjú ẹ̀ bá wa káńsù ẹ̀, ọlọ́pàá wa kókó lẹ̀ gẹ́gẹ́ bí àfa táwa náà jẹ́. Ẹ má dá sí kankan. Kùránù yẹn ju gbogbo ọ̀rọ̀. Fẹ́ni tí ọba tẹ̀lé. Ọmọ akéwọ́n bá sì ti lóhùn òní gbọ́ táàfà àwọn ń wí. Òun náà ń wá kóun náà dé èèyàn bíi tiwọn. Àwọn akéwò díẹ̀ náà wá ní kú ọ̀tí wọn náà. Lẹ́yìn náà ni bàbá wa Làájì Àgbà tòní náà fi ń sọ ọ̀yàtọ̀ sí títí jẹ̀dá sọ, ọ̀yàtọ̀ sí títà náà sọ, la ilaha illallah.
ما العيش في التقى والصبر عادته.
Ẹni tó ti pé gbogbo òsèlú ẹ̀, bàbá Àlàájì Àgbà, gbogbo òsèlú wọn ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi lò ó.
والصبر عادته.
Sọ́kùrù àádẹ́tùhù. Ẹ wò ká àbádàká ìyá ọ̀lẹ́sìn wà sọ́kùrù àádẹ́tùhù sùúrù láì. Òun náà lè ṣe sí bàbá wa Àlàájì Àgbà.
وفي الدراية بحر وهو خير أبي.
Ọmọ yìí bá pèlè kíní kan lẹ̀ kó ṣe aṣọ dá. Ọmọ yìí bá pèlè ìyá rẹ̀ ńlẹ̀ ẹ dákun ẹ̀yin àgbàlagbà ó ṣe bí òwe. Ọwọ́ àṣẹ aṣọ dá. Ẹ̀yin àdàbíyà táàjọ jẹ́ àdàbíyà ẹ má jẹ́ àṣẹ aṣọ dá. Ẹ wo Kùránù ni ó ní innamal mu'minuna ikhwa. Ebi sì á wà kọ́ àbí ìyá àwọn àdàbíyà nù. Káàtì àwùjọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹlẹ́kùn yìí ní ẹ̀fọ́ arí ẹ̀ kí sì dá.
بسم الله المؤمنون إخوة فأصلحوا بين أخويكم.
Nígbà Ọlọ́run wí dábàá kí ló wá fi tẹ̀lé?
واتقوا الله لعلكم ترحمون.
Innamal mu'minuna ikhwatun. Gbogbo àwọn tá a bá ti fèrè kalẹ̀ báyìí tá à ń sára wà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Tó náà dọ̀rọ̀ wí wa alayka salamu wa rahmatullahi wa barakatuhu. Ọmọ ìyá kan náà ni wa.
إنما المؤمنون إخوة.
Ọlọ́run ọmọ ìyá kan náà gbogbo wa. Níbo ló ti ké tiẹ̀? Òkè mi báyìí. Níbo ló ti ké tiẹ̀? Òkè mi báyìí. Ọlọ́run mú kálukú ò lè ké fátíà mi. Fátíà kan náà láti. Kò sí bí o ti lọ kéwú, o ò ní fátíà mi tó gbé wa. قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا. Qur'an náà sọnù wọ́n àdébì sọ fún wọn.
صلى الله عليه وسلم.
Ẹ ààrẹ ní Yorùbá ní Muhammad.
صلى الله عليه وسلم.
لئن اجتمعت الإنس والجن. Àwọn èèyàn àtàlìjànú tí wọ́n wá kóra wọn jọ. Ṣé ìjọ àwọn àlìjànú ni ìjọ àwọn èèyàn ní tó láyé ẹ̀já kóra wa jọ. Ala an ya'tu bi misli hadha al-Qur'an. Qur'an yìí ẹ̀já wa náà múlú ẹ̀ wá. Ẹgbẹ́lẹ́ ìsọ̀tọ̀ ẹ̀ wá jẹ́ amúlú ẹ̀ wá. Ọlọ́run la ya'tuna bi mithlihi. Ẹ lè kọ́lá àpèjúwe rẹ̀ ẹ lè rí mú wa.
إن
Walau kana ba'duhum li ba'din zahira. Lápá kan wọn fúnra apá kan wọn lọ́wọ́ ẹ lè rí wá Kùránì mú wa. Ọlọ́run kó kálukú wa Kùránì kan náà láàyè. Oníṣàwọ́ pẹ̀lú ohun bí o. Àwọn tó ń gbé àmọ́ ìrà yìí yọ́ hàn ní ohun rẹ̀ òun náà. Àwọn tó gbé láì ní ṣètánù rà yìí yọ́ hàn ní ohun rẹ̀ òun náà. Ẹ̀yin máa fi ẹgbọ́n kẹ̀kẹ́ kọ́dà kẹ ẹ̀rọ ọmọ tí ń mu yàn lọ́wọ́ lóní ìpàdé wa dín náà wá ní ẹni wọn tí wọn ẹgbẹ́ wo bàbá sì ẹ dárí. Ìwọ tí wọn yá lé yín kí wọn gbé bàbá rẹ kalẹ̀ inú ẹnu ó lò pọ̀ mọ́ bàbá ní bàbá rẹ wà. Wọn náà jókòó, wọn náà jókòó kọ́ ọmọ gbọ́. Wọ́n lò pọ̀ mọ́ mi. Àmọ́ sáájú ìwọ náà sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí èyí ń ráyé wá. Ìwọ lọ wá bẹ́ẹ̀ nìkan kò ní ìdájọ́. Ẹ má sọ kẹ́kẹ́. Ọmọ ìyá kan náà gbogbo wa. Kùránù wá ní ẹ̀bá wa rẹ̀ ní jíjà. Fa aslihu.
فأصلحوا بين أخويكم.
Láàrin ọmọ ìyá méjì tí wọ́n bá ń jà sí fàáfàá bá ṣẹlẹ̀. Fa aslihu bayna akhawaykum. Ẹ ṣàtúnṣe láàrin ọmọ ìyá yín ní máa ń jà. Láàrin wọn dàrú ni ẹ ṣàtúnṣe bẹ́ẹ̀. Má dàákù, má fẹ̀ lójú. Má rí jẹ́ ń di ọ̀tẹ̀. Má jẹ́ ajá ọ̀tẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ bá tọ́ lẹ́yìn kan pé kò ní tán. Bá ti máa fà á lọ́nu, ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Ìrírí nǹkan kan bẹ̀. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Má wàá rí jẹ́ ń di ọ̀tẹ̀. Má rántí kọ́ lọ́hùn tó àwọn kankan kalẹ̀. Gbogbo ọjọ́ yìí wọn máa ké fún wa. Abẹ́ inna Allaha ya'muru bil-'adli wal-ihsan ó di méjì wa ita'i zil qurba ó di mẹ́ta.
وينهى
Wa yanha 'anil fahsha'i wal munkari. Ẹlẹ́kẹ̀fà tọ́lọ́run ó wa wọ́n lè wal baghi. Ọ̀tẹ̀ ẹ má lọ́wọ́ nú ẹ o. Ìbàlẹ̀ jẹ́ ni o. Ìbà àwùjọ jẹ́ ni o. Ìsọ̀tọ́ da di tí ó bàjẹ́ ni o. Ẹ má lọ́wọ́ nú ọ̀tẹ̀ o. Má kún ẹnìkan wà nítra máa wá fẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀ lọ́n pé gbogbo dábàá ràbá játi tá à ń gbọ́n pa àwọn àfáà yìí ọlọ́mọsàbá wa parí ẹ̀ èyí tó yẹ ọjẹ́ tiẹ̀ nù. Àgbà àdúgbò kẹjọ kan pẹ̀lú àwọn àlàyé àgbà. Àwọn mẹ́fà là ń bẹ nínú mọ́tò oníwàásí àgbáyé, àwọn mẹ́rin ti kú, ọ̀sẹ̀ kù àwa méjìlá yé lónìí. Àdúgbò.
Ọ̀rọ̀ yìí ní dáàbọ̀ rẹ̀. Kí a sì lọ sí ẹ̀mẹ́ ní bá sọ ẹ̀ ti fẹ́ mọ̀ bẹ̀. Gbogbo àwọn afáwa ọkọ̀ tẹ̀lé àwọn àlàyé àgbà gbogbo wa lọ. Bàtà délẹ̀, àwọn bàbá ti délẹ̀. Àwọn afáwa bàbá ọkọ̀ gẹ́gẹ́ wọ́n wá wábi tí wọ́n jókòó tí wọ́n ráyè fẹ̀yìntì. Wọ́n ráyè sí mọ́ àlè ní tírẹ́ẹ̀rì wọ́n ti mọ ibi tí ń wí. Àwa wà ní àjọkò fún àti ṣe ilẹ̀ rọ́gìrì. Àwọn bàbá náà bá ń dé pé káwọn ò kí ẹni tó dé, báwọn bàbá tí ń lọ dé. Ẹni ní bọ̀ wá káwọn bàbá. Àwọn kí ó dàrẹ́ tiẹ̀ lọ́mọ ká àwọn bàbá wá dúró ẹ̀. Ah! Bàbá wa náà fi lé kéré. Wọ́n wá dúró báyìí. Gbogbo góòlù lè bàbá lè kéré. Tí wọ́n bá gbàyàn létí pẹ̀lú wọ́n ṣe góòlù. Mo kí oyin pé mo rò pé yẹn ó dà.
إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون.
Ọlọ́run ẹ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ wà ní tíra tẹ́ ẹ tún àárín wọn ṣe, tọ́kọ àtìyàwó níjà ẹ tún àárín wọn ṣe, sẹ́gbọ́n àtàbúrò ni ẹ tún àárín wọn ṣe, sẹ́bí ló fẹ́ dàrú ẹ̀kọ́ bẹ̀ mọ́jọ́ ọ́ dàrú, ẹ ní ládàá kọ̀ dàrú ni, ẹ ní ládàá bẹ́ẹ̀ pè wọ́n ẹ̀yìn ẹjú ẹ̀ bọ́ ọ̀bá wá rí kan ṣe máa fọkàn rẹ ṣàdúrà pé wọ́n náà ilé kejì tí gbogbo ẹ̀dúrà ọlọ́mọṣàdúrà wọn tó bọ́ bá tó oní kọmíṣàn ládàá. Bàbá rẹ̀ sì máa ní ẹ̀ bá tàbí yọ́nà àwọn bàbá wa tó nígbà tí ó ṣe wọ́n pé ká máa dé ìta bàbá dúró sí òun náà làwọn bàbá tó sáré sí kọ́ra wọn pé ẹni wọn máa bọ̀ wájú. Dáadáa alájọ alákòóso ní òun ní sọ̀rọ̀ lọ́wọ́ tí àwọn dáadọ́ bá ń gbà wọ́n dé báyìí ẹnìkan sì súnmọ́ alájọ alákòóso sì já máìkì gbà pa kọ́ra kò sọ pé ẹ̀dá kan fún wa máìkì. Alájọ alákòóso náà wá dúró ẹ̀ wọ́n sá sí gbogbo ohun tí wọ́n ṣe tán. Ah, inú wọn rùn lọ́wọ́ wá sí àgbáyé aláwọ̀ àwọn ọkọ̀ kálukú wa kan. Ṣé òun ò sì mọ̀ tẹ́ ìkọ̀kọ́ kìí sì tètè bí kálukú wa ti dáadáa nínú ọkọ̀. Bàbá wa láṣẹ, bàbá wa lè géèrè, bàbá wa ṣèkú tẹ́lẹ̀ fún Ájì Isa rọ́wàsí, èmi àti Dókítà Abdulrafi Shitu. Àwa méjì tá a wá ṣẹ́kù láyé lónìí, Dókítà Abdulrafi Shitu àti èmi, àwọn mẹ́rin ti lọ. Àwọn aláàjì wa ń gbé àpá Ọlọ́run ọba kìí sọ bá a kà. Àwọn náà wọ́n ń wí, àwọn náà wọ́n ń dà, àwọn náà wọ́n ń pè ẹnìkan ọ̀dà gbogbo àwọn àbáwá tó ń lé nínú ọkọ̀ kálukú wa dákẹ́ báyìí. Ájì Isa sẹ́wọ̀n kí lábá pè báyìí àmì tí Ọlọ́run ọba yìí kọ́ra kò kú. Nígbà tí ètò ògùn bọ́, bàbá ilé gbére fún wọn fẹ́ sọ. Ilé ní àgàmọ́kẹ́lá, wọ́n sílẹ̀kùn, wọ́n sọ kalẹ̀, à ń lọ. Àwọn èmi náà dé yàgò sí wa. Nígbà mo lórí ọlọ́dà, èmi lè sọ pé nà kò sí kọ́ ọmọ kí wọ́n ní ìyẹn bá wọn dé nínú. Àmọ́ tíjọ́ ni nígbà tí bá àlẹ́ jẹ́ àgbà yìí bá a ti dé yànnà lé ọmọ náà ìyá náà ni.
إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون.
إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. Ẹ wà lùkùránì.
إنما المؤمنون إخوة.
Bàbá aláàbọ̀dà àfi ká àtúnṣe láàmà sáré.
فأصلحوا بين أخويكم واتقوا الله.
Ọlọ́run tẹ bá fẹ́ ṣàtúnṣe náà o, wattaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run.
واتقوا الله.
Ẹ dá tasara fásara, ẹ dá tasara fásara, ẹ fa pọ̀nmọ́ òkú yọ, ẹ bẹ̀rù Ọlọ́run láàrin.
واتقوا الله لعلكم ترحمون.
Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ó yẹ yẹ ní láwọ̀ Ọlọ́run tá a ṣàánú yín, tá a kẹ́ yín.
سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله.
Gbogbo àwọn jọ̀mọ́ kí bàbá wa lájí àgbà.
أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله،
Àwọn gbogbo àlàáfíà àlàáfíà wọ́n sàbà sí fún bàbá tó bá lè lọ. Ọlọ́wọ́ lajú lò ní. Ọlọ́wọ́ sàbẹ̀ ẹgbẹ́ lẹ́yìn náà, wọ́n fi yé wa rẹ̀ wọ́n ṣe ìdààmú. Wọ́n fi yé wa balẹ̀, wọ́n ṣe ìdààmú. Ọlọ́pàá wàhálà ní ọlọ́pàá ṣe ẹ̀yà rẹ̀. Bá ṣe sáré ilé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo tá a lé lójú nígbà tó lọ́wọ́ sábà ká kó. Gbogbo tó ti yẹ nínú ìgbésí ayé ọlọ́pàá sọ nígbà tó dá wa lọ́wọ́. Ọ̀làlá ilá ìlàlá. Àáfàá wa Fadilatu Sheikh Bukhari Ajíkòbí wa. Wọ́n ti lọ kí bàbá. Bàbá ṣẹ̀dá owó tẹ ìyá wa.
لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله،
Ọlọ́run mọ́sàdí ajẹ́rìí ọmọ. Òkè àkọ́kọ́ Allahu Akbar. Ọlọ́wọ́ akẹ́yàwó ní sẹ́ńtà.
لا إله إلا
Ọlọ́wọ́ sàbọ̀ akẹ́yàwó ní sẹ́ńtà.
سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله،
Àtàwọn òbí wọn lọ́wọ́ sàbọ̀ akẹ́wọ́ pọ̀. Àwọn tó ti lọ lọ́wọ́ sàbọ̀ akẹ́wọ́ pọ̀. Gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn ìyá wa. Ọlọ́wọ́ sàbọ̀ akẹ́wọ́ wọn. Gbogbo tó ti dáná aláwọ̀ ìjọba àwọn tó bàjẹ́. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sáwọn ní síkúrà lọ́la. Ọlọ́pàá sàbọ̀ wa yege wọ́n o. Ọlọ́pàá jọ fẹ́ ilé. Ọlọ́pàá jẹ́ àwọn sábà.
الله
Àwọn oníṣẹ́ àjọ lọ sí ẹni lọ́rùn.
أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله ولا
Ìlú Ìlọrin ọlọ́pàá sàfún wa láyà balẹ̀. Gbogbo àwọn jẹ́mọ́ kí bàbá. Ọ̀la ní Sátidé. Àpàdé ní àfáàgbà. Ìṣí Àfáà mi Rọ̀ísù bí ìsà. Àfáà mi Rọ̀ísù bí ìsà. Àfáà wa Rọ̀ísù bí ìsà. Ẹ̀gbọ́n àfáà wa Rọ̀ísù bí ìsà. Ẹ̀gbọ́n àfáà wa. Ẹ̀gbọ́n àfáà wa. Ẹ̀yin náà ti yọ̀ǹda. Ẹ̀yọ̀ǹda ẹ̀gbọ́n bí ìsà. Ẹ̀yọ̀ǹda ẹ̀gbọ́n. Wọ́n fẹ́ wá ní wọ́n yòókó. Ẹ̀gbọ́n àfáà wa tí kò bí.
أستغفر الله، لا إله إلا الله.
Ẹ̀gbọ́n àfáà wa tí kò bí.
Ó yẹ kí bàbá wa òun sábà bí wa.
Irisu.
Ẹni Ọlọ́run fi sọ̀gá rírì wa. Bàbá wa Alhaji àgbà tòní.
أدام الله حياته.
Àlékún àlàáfíà ara gbogbo gbà. Ọlọ́run máa bá wa ṣe fún bàbá wa Alhaji àgbà.
آمين.
Ìń wo aago mi. Bá aago 6 bá ti lù ú, àgbo sì kọjá ìṣẹ́jú 15 ni. Mo fẹ́ gbọ́dọ̀ rẹ̀ kí n tó mọ tí Ó sì jẹ́ 6:30 ní bismillah. Ẹ̀mí yóò kún ẹ̀ ní ráre.
آمين.
A ṣe bismillah ìkàlẹ̀ yìí láàfin kan. Àlékún àlàáfíà ara gbogbo ìgbà. Ọlọ́mọ bàbá sí bàbá wa làjí àgbà tòní.
آمين.
Àlékún àlàáfíà ti ṣan ara, àlékún àlàáfíà tómi ara, àlékún àlàáfíà ti tọ́ka, àlékún àlàáfíà ti rírìn, àlékún àlàáfíà ti gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, àlékún àlàáfíà ti dìde, ti jòkó, tó ti jíjí, ti sọ̀rọ̀, ti dákẹ́. Ọlọ́mọ bá ṣàlékún ẹ̀ fún yín.
آمين.
Ọlá àbíbẹ̀ tí ń bọ̀ lọ́hùn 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 lọ́dọ̀ wọn wọ̀líyẹ Ọlọ́hun.
آمين.
Ìyá wàlíyà Ọlọ́hun, bàbá wàlíyẹ Ọlọ́hun. Ara àwọn tí bàbá Àlàjì àgbà tòní ti jáde. Ọlọ́run ní pa yín lẹ́kún.
آمين.
Wọ́n wá bí Ọlọ́run wọ́n ṣàjáyé àwọn ọmọ yín ọdún dájú sí yín lọ.
آمين.
Ẹ̀dá bá fẹ́ bẹ̀ fún ara rẹ̀ náà kó ní àmín.
آمين.
Bisimilahi ní ilẹ̀.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Alukurani ṣe pé tọ́píìkì làkọ́kọ́ mu àti fi kọ́bì kan.
أكرمكم الله.
Tọ́píìkì ti sìn. Kuranu wa ń bọ̀rọ̀ kan bọ̀ nínú Suratul Furqan.
أكرمكم الله. قل أنزله الذي يعلم السر في السماوات والأرض.
Ẹ máa gbọ́.
إنه كان غفورا رحيما.
Èmi.
وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه ملك فيكون معه نذيرا.
Ẹ wò kúrò. Yulqa ilayhi kanzun.
أو يلقى إليه كنز.
Lákòókò Kùránù là ń ké lọ́wọ́, àáfàá wa àgbà sì dé.
أدام الله حياته.
Àáfàá wa àgbànú, àáfàá gbogbo àwa dàbíyà. Àáfàá wa àgbànú ni. Pòfẹ́sọ̀ Ayára. Ẹ bá ń wo fèsì rẹ̀, ẹ sì bí yàn ọmọ èké ni. Àgbà nípa. Ọlọ́run kò ní kọ́dà bí ọmọ èké ni, baby face ni.
كرمكم الله.
Ní àáfàá wa Ayára ní baby face. Tí èrè 100 ọdún yóò ṣe sákóló náà nù. Gbogbo èèyàn kí àbá wa ọ̀sẹ̀ darí ilé Ọlọ́run ni. Báwọn bàbá ti ní gbé kiri fún ní ìyọ́ wa ṣàdúrà fún wa láti ilé Ọlọ́run ọ̀sẹ̀ èlì ẹ̀rí kó fún wọn fún ayá ìsì. Alhamdulillah. Gbogbo yẹn kí àbá wa gbà yára pé ahlan wa sahlan wa marhaban bikum sheikh. Ahlan wa sahlan.
قل أنزله الذي يعلم السر في السماوات والأرض إنه كان غفورا رحيما.
Ẹ yàmá Ọlọ́run ní wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ lọ́kùnrin yòókù ẹ̀ dáadáa bá ti bọ̀ yìí.
صلى الله عليه وسلم.
Kúl sọ fáwọn àdéhùn rẹ̀.
أنزله الذي يعلم السر في السماوات والأرض.
Kùránù tẹ̀ ń gbé lọ́wọ́ ni, Kùránù tẹ̀ ń ké ni, Kùránù tí wọ́n ti ń kọ́ wa ní ìlàjì wọn ti ń kọ́ wa ni. Anzalahu mọ́jọ jẹ́ ansalahu ansalahu.
قل أنزله الذي يعلم السر في السماوات والأرض.
Kọ̀kọ̀ sánmà, ó sì mọ kọ̀kọ̀ lẹ́lẹ̀. Ọlọ́run tó mà sọ fún wọn kóun lọ sọ Kùránù kalẹ̀.
إنه كان غفورا رحيما.
Ọlọ́run ni, dájúdájú Ọlọ́run ni kana gafuran Rahima. Ọjọba tó ṣe kóun ní ọ yóò ṣàánú wa, yóò fèrèjì wa, yóò sì kẹ́ wa lópin ìgbà tá à ń bá ń lo Kùránù ní bọ́lọ́hún ti ní á lò ó, tá à ń bá ń tẹ̀lé bọ́lọ́hún ti ní á tẹ̀lé, tá à ń bá ti ń ṣe bẹ́ẹ̀, aláforíjì lọ́lọ́run, Ọlọ́run foríjì wa. Aláàánú ni, Ọlọ́run ó ṣàánú wa. Oníkẹ́ ni, Ọlọ́run ó kẹ́ wa. Tọ̀hún kí ló tó wá wí?
وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه ملك فيكون معه نذيرا.
Ẹ dákun, ẹ fún àfáà wa àgbà yára kódìkú.
أو يلقى إليه كنز.
Àfáà wa àgbà, ẹ jókòó.
أو تكون له جنة يأكل منها.
Ọ̀rọ̀ ni wọ́n sọ sí ọlọ̀ láti kó o kú. Ẹ wá gbọ́ tí wọ́n sọ sáà ní Muhammad.
وقال الظالمون إن تتبعون إلا رجلا مسحورا.
انظر كيف ضربوا لك الأمثال فضلوا فلا يستطيعون سبيلا.
انظر كيف ضربوا لك الأمثال فضلوا فلا يستطيعون سبيلا.
Àwọn ọmọ àwọn ìwà níbi ṣe sùúrù. Insha tabaraka alladhi
تبارك
ja'ala laka khayran min dhalika. Ẹ̀rí jannatin tajri min tahtiha al-anharu wa yaj'al laka qusura. Ẹ wo nǹkan, ọ̀rọ̀ ni wọ́n sọ sí ọ̀dọ̀ bínú ẹgbẹ́ amúnú wà bàbá àlàyé àgbàtà jókòó tì í. Bàbá wa tó jókòó tì í ní kọ́dà tí wọ́n bá bú mi, ẹ gbọ́dọ̀ sọ kàkà, ẹ fi mí lẹ̀, ẹjọ́ lọ́hùn ó gbìjà mi. Ibi àwa lọ ọjọ́ títí sọ̀rọ̀ ẹ̀mí yín lọ́wọ́, àwọn àbá wa wá bí wọ́n pé èé ṣe ó yẹ kí ẹ fara ya ń bẹ̀ wọ́n. Wọ́n ní bàbá alájà àgbà ní òjì arọ́nà lọ. Wọ́n ní bàbá ní ẹnìkan kan má sọ nǹkan kan, gbogbo wọn tá bá sọ ń pa mí, ẹ dákẹ́ máa wò wọ́n. Bẹ́ẹ̀ bá ń ti lẹ́ ń fèsì, ẹ̀san mi tọ́lọ́run ọba ń san wọ́n tí ọba ń yọ lára wọn, èyí ń tàn dànù díẹ̀díẹ̀ nù.
إن الحسود وإن أعطيته لأبى.
Ìjọba bá ṣe lókè ìta àgbákò ni o, kò sọ́kọ́ tẹ lè dá o. Bọ́ ọba múlẹ̀ tó ń kè ìta ọ̀daràn o, àbí kọ́ ọmọ afátẹ̀sọ́ àbí Ọlọ́run kó mi yọnu aburú ẹ̀. Bọ́ ọba pàtẹ tí ó kè ìta ọ̀daràn o, àbí kọ́ ọmọ abẹ lọ́n kọ́ lọ́wọ́ sọ bí aburú ẹ̀ o. Ìnàlẹ̀ àsúndà ẹ̀rọ ń kè ìta ẹ̀dá wọ́n sàfà náà ni ó ń kè ìta àfà tí èlò ayé tán yóò máa sẹ̀ sí ni.
إن الحسود وإن أعطيته ذهبا.
Àbá rẹ̀ rà sílámù. Adétúnà bí.
إن الحسود وإن أعطيته ذهبا.
إن الحسود وإن أعطيته ذهبا.
إن الحسود وإن أعطيته ذهبا.
Àfáàní díẹ̀ sọ fún ọ, àbíkọ́ ọmọ fọlọ́run búra kọ́ ọmọ fọlọ́run wá sọ̀rọ̀ kó ń bí arúgbó ń kéta.
Ọmọ wa wò pé kí la wá ṣe fún yín kan aláàjì láti jọ́ yìí, kí la wá gbé gbà yín láti jọ́ yìí. Ọmọ bíra rẹ gan bọ́ bá lè bí àmọ̀dáràn bá a ṣe báyìí, wọ́n pè bẹ́ẹ̀ kọ́, bá a ṣe báyìí, wọ́n pè bẹ́ẹ̀ kọ́, wọ́n pè kìíní kan. Ọmọ wa bíra rẹ kí la wá gbé gbà wọn. Àfáàní wọ́n ní òye ìnàlẹ̀ àsúdà òórùn kì í ta ẹ̀dá.
وإن أعطيته ذهبا.
Ọwọ́ àgbẹ̀dógún bárò òun káyà 10 ni ọwọ́ lóòdù raw gold, ọwọ́ lóòdù ẹ̀ sínú ẹ̀, ọwọ́ gbé lọ́dún kéta tọmọ kóhun ní kéta rẹ pé salamu alaikum, gbogbo góòlù yìí mi mo ní, àmọ́ mo bùn yín, ẹ máa fi sọlá kí làbá wa rò.
فلن يزال حسودا قلبه دفنا.
Kò sí tó lè ṣe. Kéta rẹ̀ wọ́n wà lọ́ọ̀yà rẹ̀ yọmọ òrùkì náà.
إلا
Nígbà tí ọba ti ẹ̀rọ yín tó gbé ọ̀fẹ́ nìyẹn kíni oko kìíní góòlù òsì kan wá gbogbo kò kún aha, kò kún aha. Ẹwẹ́ tó fi sọ̀rọ̀.
لا إله إلا الله.
Kí tipa kó kó góòlù wá fún yẹn fún ogun ọkọ̀ wá gbogbo tó kó àwọn náà kò kún aha. Ọlọ́run ti sókè ìtànù ìwọ wá ní wo bẹ̀ máa bá tiẹ̀ lọ. Ẹni jẹ́ pé gbogbo ẹ̀yìn àdàbíyà tẹ̀fẹ̀ ní. Bẹ́ẹ̀ bá ti rẹ́ni tí ó tẹ̀lé instruction bàbá wa Aláàjì àgbà tó wá múra tó ń lọ paná mọ́rí tó ń gbé kiri àmọ́ dáhùn ni èyí táwọn fi àwọn dáhùn ni àlùbáríkà rẹ òfin ta káàtì báyìí ni o. Àfikọ́ tẹ̀lé tí wọ́n wí ẹ máa wòran báyìí. Àdúgbò mi máa sọ̀rọ̀ yóò ní ẹ wá o, ẹ má ta sí àwa o, àdàbí àní àwọn ni wọ́n máa dákẹ́, àwọn ní kíní o, ẹ má ta sí àwa o, àwa náà bá rí àwa máa dákẹ́. Wọn ò mọ̀ báyìí dákẹ́, bàbá tí ò já tí ò àwọn ni.
إلا إذا زال عنك الفضل وأسفا.
Ọ̀rọ̀ akọ́ ni ọ̀rẹ́ ahá. ما هذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه ملك فيكون معه نذيرا. Ẹwọ ẹwọ àlẹ́bí ni wọ́n bá sọ̀rọ̀ ìtọ́lọ́ fi bá bí tá a ti kéwì ọlọ́run bá wa sí púpọ̀ bí wọ́n jọra wọn àbí ọ̀jọra wọn. ما هذا الرسول ẹwọ wọn nínú òjíṣẹ́ wòlélẹ́ bẹ́ẹ̀ náà ti ń wí lẹ́nu ara yín bí ẹ ti ń wí sí òjíṣẹ́ wòlélẹ́ àrẹ́bí náà bá wọn àrẹ́bí náà ń lo lágbèjì yẹn má lè ha àzọ̀rọ̀ irú òjíṣẹ́ wo ni. Wọ́n ní ìyá àkúlù tọ́ àwọn ẹ̀ sì ń pè lójijì ọlọ́run bá a ti ń jẹ tóóró òun náà ń jẹ ẹ̀, bá a ti ń jẹ kà òun náà ń jẹ ẹ̀. Ìyá àkúlù tọ́ àwọn ń jẹun kẹ́ wọ́n tó wí.
ويمشي في الأسواق.
Wọ́n yóò fi ìfìlà àsùnwọ̀n àpẹ. Òun náà ń lọ ọjà, à ń pàdé ẹ̀ lọ́jà. Ìwà àràtà ìwà àrèkò. Àlẹ́bí ni wọ́n bá wí.
لولا أنزل إليه ملك.
Àkọ́bá ṣe kó jíṣẹ́ ni èé ṣe tọ́lọ́hún ọ̀sọ́ òjíṣẹ́ kan kalẹ̀ fún kékeré.
فيكون
Olùmọ̀lá kún kọ́sọ̀ màláíkà kan kalẹ̀ fún.
فيكون معه نذيرا.
Ọyọkùnrin máa ń nàzírà. Ọwọ́ àṣẹ pé màláìkà kan tó rọ̀ ń sọ fún ni. Ìní ọmọ ti sí gbá, ní ọmọ ti sáwo, àní pàdé ẹ̀ lọ́jà mọ́, àní pàdé ẹ̀ ní kankan. Màláìkà ni ní ọmọ jẹ́ wà fíìlì tí ọmọ ti sí gbá ti sáwo. Wọn ò tún dákẹ́.
أو يلقى إليه كنز أو تكون له جنة يأكل منها.
Ẹ̀wọ̀n gbogbo tó fi kọ́ ní báyìí fẹ́ Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀ sì yòówù ẹ̀.
صلى الله عليه وسلم.
Ṣé bàbá jẹ́ ká nẹ́ẹ̀kì kan ní èé ṣe tọ́rọ̀ wọn ò kókò kàkà lè fún? Ó ti kókó ni. Gbogbo tí ọba jẹ kó máa jẹ nú ẹ̀. Ó sì ní pẹpẹ ọ̀rọ̀. Ọmọ sì kóhun náà tún wọ́n bá wa tajà ń gbowó ń gba sẹ́ńgì. Tó ìjọba ti náwó ọ̀nà ẹ̀yọ́ mọ́ ọmọ owó ni. Èé ṣe tọ́rọ̀ wọn sí bẹ́ẹ̀ bó bá ti kò ṣiṣẹ́.
وقال الظالمون
Alábòsí ni wọ́n wá dáhùn báyìí.
إن تتبعون إلا رجلا مسحورا.
Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, nípa máa nísìnyí ẹ̀dùn bí lè máa sọ̀rọ̀ ẹ̀yin ọmọ kí wọn náà nù ní ẹ̀ mọ nǹkan kan, àwọn afá yìí náà mọ nǹkan kan. Ẹ sì yá ní alihamudulilayi.
Alhamdulillah.
Wọn mọ nǹkan kan, á ní pòfẹ́sọ̀ wájú wọn.
Alhamdulillah.
Wọn mọ nǹkan kan, Ọlọ́run lọ́mọ yìí mú títí bẹ́ẹ̀ nínú ọmọ kí wọn.
Alhamdulillah.
Wọn mọ nǹkan kan, wọn mọ kí wọn ò lè dájọ́, àwọn òtí ẹ̀ ní rẹ́jọ́ bèlè àdá.
Amina.
Àmì rẹ́jọ́. Àwọn lọ́ọ̀yà wa, Ọlọ́run jẹ́ olùbọ̀dá mi Adélọ́dún, Ọlọ́run jẹ́ ọmọ rí àwọn ìyá ńlá ìyá ńlá yẹ ẹjọ́.
Amina.
Wọ́n jẹ́ mi orí yé.
Amina.
Ẹjọ́, àwọn ẹjọ́ tó ẹ́fì, àwọn ẹjọ́ owó, àwọn ẹjọ́ èmi lọ bá kàn, wọn ò jẹ́ jẹ́ lọ́nà jáde lọ́dún ọmọ rí.
Amina.
Ẹjọ́ àwa la kó sílíọ̀nù mi, afẹ́ iná sílíọ̀nù 1 mẹ́wàá tá a kó, Ọlọ́run jẹ́ ọmọ rí. Àmẹ́mi ọlọ́mọdé àǹfààní ẹjọ́ wọn jẹ́.
وقال الظالمون.
Ẹ jọ̀wọ́, àwọn alábọ̀sí wọ́n wá láwọn ń bá wọn gbogbo ìwé àlẹ́ Muhammad náà. Ìwọ́n náà kọ́ sí ànẹ́bí, ebó lọ fẹ́ràn àlẹ́ Muhammad. Ebó lọ fẹ́ràn àlẹ́ Muhammad. Ebó ní tànẹ́bí gbé wa lọ tẹ̀lé. Ebó lọ́rọ̀ tànẹ́bí bá sọ náà lọ́ máa múlò. Èyí ṣe tó wà lè ní sùúrù ẹ̀. Sùúrù ẹ̀ ní bàbá wa nàájí àgbà nílé kọ́ńkà everybody. Ẹni wọ́n padà yẹ àgbà sọ̀dá ọ̀tá Ọlọ́run.
Allah.
Kí ló gbé wọn ti bọ̀? Ẹ̀jọ̀ pàdé bí àdúrà gbọmọ gbogbo jù yín lọ. Kásẹ̀tì rẹ̀ kò sí tọ́ sọ̀rọ̀ láwọn àáfàá lé Balógun Ajíkòbí ee ọmọ akéwù kí lọ́kàn bàbá. Bàbá ò sì pera wọn náà, èmi Kamaludin àáfàá gbogbo ayé ni mí. Bàbá ọ̀sọ́ orí tí wọ́n kò láyé.
نورت أكرمك الله.
Àáfàá wa àgbà ti dé. Bàbá yìí ti dé báwọn, èmi náà máa ṣe bí àáfàá wa Dr. Olówó Oyin ni. Dr. Olówó Oyin Abdulhamid, ọlọ́pàá alábàárìkà wọn.
Amina.
Gbogbo wá sí ohun táwọn lè máa ṣe lọ́wọ́ láyé, wọ́n wà sí àgbáyé bá ti dé báyìí táwọn ti rí tílẹ̀ rọ́gìrì ṣùgbọ́n rà bí kàná. Wọ́n ń torí wọn ò ní kọ́ kankan mọ́ táwọn wí. Kí ló wà sí àgbáyé òwú lókùn tí wọ́n máa dàgbà yìí. Báyọ̀ máa ti rí pòfẹ́sọ̀ ayára tó dé òní gbogbo ha ó dé àgọ̀tọ̀ dání ìlú èmi náà sọ máa. Àwọn alábòsí wá ń dáhùn jọ́nà báyìí.
إن تتبعون إلا رجلا مسحورا.
Ẹjẹ́ àlùbáríkà wọn máa lọ yìí bí ti ń lọ ni. Ẹjẹ́ wọn máa fọ àlùbáríkà dá wa mà gbogbo bí a bá dé. Ẹjẹ́ wọn máa fọ àlùbáríkà dá wa mà. Ẹ má sọ kálímà kan àfáàsílẹ̀ o ní kọ́kọ́ wí kàn bọ̀. Ó ní innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum wattaqullaha wattaqullaha la'allakum turhamun. Ó tún wá bọ́ọ̀lù Suratul Anfal. Ó ní fa aslihu zata baynikum wa ati'u Allah war Rasul. Ẹ wò nǹkan ẹ ṣàtúnṣe. Ọba rí pọ̀ lágbára àti ilé ṣàtúnṣe ìwà mọ́tẹ̀sùgbà Ọlọ́run rádaràda tá à ń gbọ́ wọ̀nyí, jákujàku tá à ń gbọ́ wọ̀nyí, Ọlọ́run bá wa rí èkì gbó ẹ̀dá.
Àmín.
Sọ̀fẹ́ kalẹ̀ Ọlọ́run ọ̀kan tìyín nù, ẹ má dá sí nǹkan kan, ẹ máa wo kálukú ọ̀nà. Ọlọ́run náà ní bẹ́ẹ̀ bọ́bá yá yóò tutù.
Allah.
Bọ́bá yá yóò tutù. Su'ila Ali ibn Abi Talib radiyallahu anhu 'an at-taqwa. Faqala hiya al-khawfu min al-jalil wal-'amalu bit-tanzil wal-qana'atu bil-qalil wal-isti'dad li-yawmi ar-rahil. Mẹ́rin tí sẹ́ni láti dáhùn. Wọ́n lọ bá ní wọ́n á bí dákun sọ fún wa pa àbẹ̀rù Ọlọ́run. Sẹ́ni láti ní àtàkùwà ìbẹ̀rù Ọlọ́run tẹ wá bí mi. Èyí ẹlẹ́ka òfin mi nàlẹ́ jẹ́ mi. Gbogbo tó lè dé láyé wọ́n bá ti bẹ̀rù Ọlọ́run ọ̀sẹ̀ sí pẹ̀lú ẹ̀. Ọ̀ọ́kà kùkù pẹ̀lú ẹ̀. Ọ̀ọ́dọ̀tí pẹ̀lú ẹ̀. Ọ̀ọ́yẹ̀yẹ́ pẹ̀lú ẹ̀.
لا بارك الله في علم بلا عمل.
Mo tẹ̀lé àwọn alájà àgbà lọ mọ́sálásí jímọ̀. Àsákì yìí náà mo tẹ̀lé lẹ́yìn. Àbá wọlé. Bí wọ́n ti wọlé, bàbá ti jókòó bí wọ́n máa ń jókòó. Bàbá wọn ọmọ yìí àwa dé. Àwọn bàbá wa ní wọn àfàwà lóde wọn, bàbá wọn lọ pàdé wọn. Èyí máa wá rí ìgbà bá pàdé ara wọn ni. Bàbá wọn yà wá ní. Àwọn kàmáàlù dì. Wọ́n ti wọn àlájá gbà. Kàmáàlù àwọn àbá ní. Àwọn bọ̀ wọn lọ. Kàmáàlù dì. Òkú àwa tó ní. Kálukú ọ̀lọ́ yí padà. Ẹ bá fẹ́ kọ́ lọ́wọ́ gba sẹ́ wa. Àwa jókòó lárúbáwọ́ fò kalẹ̀. Assalamu alaikum wa rahmatullahi wallahi talama ra'aynaka ya Abdullah.
لا بارك الله في علم بلا عمل.
Lárúbáwá ni bí ẹ̀yà sọ́sọ́. Àwa ẹsẹ̀ wa ń tẹ̀lé ẹsẹ̀ báyìí. Inú wọ̀ wá tẹ̀lé mi. Àwọn afáàtà náà yẹn ò ló bẹ́ẹ̀. Wọn ò ló bẹ́ẹ̀. Àáfàá mi wà sí àgbáyé. Bàbá lọ kí bàbá wa gbádùn ló mọ̀. Wọ́n káàkiri àkàmù. Wọ́n wà wọlé. Èmi náà ní tẹ̀lé wọn lẹ́yìn. Bàbá wa déwájú bàbá wa. Gbogbo wọn àti èèkùn àtọwọ́ méjèèjì ni bàbá wọn sí àgbáyé ó dà nílẹ̀ wájú wọn báyìí. Wọ́n wà ní bàbá ẹ̀ kọ́ àwọn náà ní. Wọ́n wà ní sífìlà rẹ̀. Bàbá àgbáyé wọn ní sífìlà rẹ̀. Wọ́n wà sífìlà ní wọ́n gba fìlà dání. Wọ́n máa wá fọwọ́ ra eré wọn wá sí àgbáyé. Wọ́n wá díjú. Bàbá àgbáyé wọn díjú ni ẹ̀ tó bá déwájú wọn tó bá ń ṣàdúrà. Wọ́n wá gé nǹkan náà lọ gbáà. Wọ́n wà ní Ayatul Kursi. Èmi wá ń bẹ lẹ́yìn wọn jọ wọn ní Allahu la ilaha illa huwal hayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawm lahu ma fi samawati mọ̀ wá kí tán mọ́ yà jọ ẹ̀. Alùmọ́dá ọmọ ní Buhari Musa ni. Aṣọ ó ní fàṣà dáadáa púpọ̀. Òun dà súnmọ́ yìí àbí òun ọ̀sẹ̀ àgbáyé àbí àwọn afá wọn sì wọ́n wá sífìlà sífìlà wọ́n sífìlà. Èmi kejìlá níwájú ọ̀rẹ́ rẹ̀.
لا بارك الله في علم بلا عمل.
Ẹ̀kùn sí orí tí ajé tí wọ́n rí ń pọ̀ ni.
لا بارك الله في علم بلا عمل.
Kéwú lókè ọmọ náà ọmọ sọ́rífù ọmọ mọ́tìkì àrùrù ìwọ òun lásán ọ̀bọ̀ra rẹ níbi tó ọmọ kéwúdé àmọ́.
لا بارك الله.
Àfáà ní kò ní sáàbùbáríkà bẹ́ẹ̀.
لا بارك الله.
Ó ní rí àlùbáríkà fi lò.
لا بارك الله.
Ọ̀tàn náà àlùbáríkà ò ní àbíyá.
لا بارك الله في علم بلا عمل.
Ó kéwú àwa inú wà rẹ tó wù. Bàbá ò bínú sí yàn rí. Bàbá alájà kò ṣépè ní yàn rí. Wọn ò ṣépè ní yàn rí. Èébú kàtà alájà gbà fún mi rí láyé èmi nìkan sì kọ́ àǹkó ni. Èmi àti Kámílù aláyé ní ìyìn náà ni àǹkó wọn ní. Ẹ bá ní kẹ́ tètè máa níwàásù. Ọ̀rẹ́ yìí ní kẹ́ máa tó sí àwọn. Àbí ìsọ bẹ́ẹ̀ bọ̀. Ayé máa gbé ọmọ rẹ pè yín wá. Ẹ̀yin kò dọ̀rọ̀ sí wọ̀nyí. Sàwùsù èmi nù. Bàbá Sàwùsù àwa túká fẹ́ wọ́n bí. Wọ́n wá wà mọ́tò pẹ̀lú àfáà mi àwọn kẹlá àwọn bàbá fún mi kẹ́ tó dé. Àmọ́ tí wọ́n fi ìmọ̀ túmọ̀ rẹ̀ wọ́n ní kí ni wọ́n ní ẹ̀yin kò dọ̀rọ̀ sí wọ̀nyí. Wọ́n ní ẹ̀yin tẹ́ dùnràn ẹ̀ dùnràn wọ́n ní àdùnràn. Wọ́n ní ọ̀tún àyẹ̀wò náà wọ́n ní afákùnrin ìmọ̀ ní báwọn bá bú yín Ẹ̀yìn kàkún kò dùn yín. Mo ní òkè ọ̀dọ̀ ọ̀rọ̀ sí èébú ni.
لا بارك الله في علم بلا عمل.
Akéwú kéwú gbogbo sábà méjèèjì ní kéwú báyìí àrẹ ọba ti dá sọ́mọ nìkejì ọ̀sẹ̀ sí kò láyé ni.
لا بارك الله.
Bàtà yọ ọ̀sẹ̀ sí lọ bí àfàtọ̀ bá ní.
لا.
Àníyàn àlájì àgbà ní. Ní ayé fi ń kún báyìí. Àníyàn àlájì àgbà ní. Wọn ò sí láyé máa báyìí wọ́n bẹ láyé ní ilé kéwú ó ti kún àkúnya ìmọ̀kẹ́tọ́ ni wọ́n bẹ láyé ní. Wọn ò sí bàbá. Kọ́nà tó bá fọwọ́ sẹ́ báyìí pé Asàlámù wọn ò ní gbọ́.
لا إله إلا الله.
Wọ́n kún bẹ̀ tí mú ni. Àníyàn ni wọ́n yẹ bí alẹ́ ìjọ náà pé gbogbo ọmọ ọlọ́mọ kí wọ́n wá dé èèyàn ní. Ọ̀la níyàn ni mọ̀wùlẹ̀ pé àbí wọ́n ń sà sí ọ. Gbogbo tó ọ̀dálẹ̀ tí ń tú àwọn kábùkù ni àbọ̀ ń yẹ̀yẹ́ ní ládùúgbò yín. Àníyàn rẹ̀ ò dáa ni.
فما الكرامة في ملك بلا بلد، فما الكرامة في ملك بلا بلد.
Àfọwọ́ àgbà ti dé. Dákun ọlọ́jẹ̀ jẹ́ wíbi mẹ́ta wọ́n ti wíbi mẹ́ta wọ́n sì pariwo púpọ̀.
Akramakallah.
Ohun rẹ̀ ni wọ́n bá fi wí.
علماء الأمس.
Àwọn àfáà àtàná.
يصلحون الدنيا.
Wàláhì wọ́n tún ayé ṣe. Àwọn àfáà àtàná wọ́n tún ayé ṣe.
ويصلحون عسيرتهم.
ويصلحون عصيرتهم.
ويصلحون عسيرتهم.
Àwọn ẹbí wọn wọ́n tún wọn ṣe ní. Wọ́n fún ẹbí wọn mọ́ sáká àwọn àfáà àtàná. Wọ́n jẹ́ bí wù ní. Ó múra kankan pẹ̀lú tẹ̀sí ó sì tọ́lọ̀ sí àmọ́ bí ó ti rí. Ó ní Senegal lòun ti rà. Ẹ kọ̀ọ̀kan bẹ̀ tó búlọ́ọ̀kù náà. Máa túlé. Máa túnú lé. Àwọn bàbá rí òtí ìwọ lọ́wọ́ àtú. Ní a bá tún ní olùwó gbé. Àtẹ̀sùbá ní pánkó pánkó. Ọ̀gbọ̀dọ̀ bí wọ́n ń jà yọ fà owó lè ní. Bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ni. Ọ̀gbọ̀. Wọ́n tún ẹbí ṣe sí.
حتى لقبوهم بفعلهم.
Wọ́n darí ọ̀rẹ́ wọn ló bá rẹ títí. Wọ́n fi wá fún wọn lálàjẹ pẹ̀lú iṣẹ́ dáadáa tí wọ́n ṣe nù ayé.
وهم ينقذون أهل الدنيا من جهلتهم.
Àwọn àfáà àgbà náà ni àwọn ni wọ́n di gbogbo ẹni ó sùn lọ yányá níbi àyèmọ̀ká wọn pé ẹ̀ǹdẹ́ àmọ̀ nípa Ọlọ́run ni, ẹ̀ǹdẹ́ àgbọ́lọ́hún yé ni, ẹ̀ǹdẹ́ àmọ̀tọ́lọ́hún sọ ni.
وطهروهم بوعظهم.
Wọ́n sì fọ̀ wọ́n mọ́ pé wọ́n àzíhìn pẹ̀lú wáàsí wọn, wọn ò sí wáàsí ẹ̀ wọ̀ náà. Omi èébú ló kú tẹ gòkè ọwọ́ àdókè ó ṣe bọ́ lọ́wọ́ ó ṣe bọ́ lọ́wọ́ ó ṣe bọ́ lọ́wọ́ ò rí wọn ni ìwọ́n tó bí èébú tó fi gòkè ó dókè náà rí àbá dídarí bọ̀ tí ń darí bọ̀ rí pélé yìí rí èpè Peter òun rí èpè pélé yìí ká wá sí ẹ̀ lórí kan àdàkùn yìí lọ́fẹ̀ẹ́ yìí lọ́fẹ̀ẹ́ lórí ikú ọmọ òun èébú lè gòkè ọgbẹ́ni tí ó kú kò rí àwọn àgbàlagbà afá àwọn wà níyì Ọlọ́run ló àwọn tó ń sì dákẹ́ wọ́n sì ń wò wọ́n lè tó sọ fún àwọn ọmọ pé èyí tó bá fèsì nínú yìí kálukú sì dákẹ́ ẹjọ́ Ọlọ́run wọn máa fèsì Ọlọ́run wá ń fèsì ẹ̀ jàmbá Ọlọ́run wá ń fèsì àbí ó fèsì.
وطهروا بوعظهم من غير تبرك.
Àwọn afá àtàná gbogbo wọn yáyá Ọlọ́run akẹ́ wọn wọ́n fún ayé mọ́ láì ṣe pé wọ́n gba owó àpò láì ṣe pé ẹgbàá ń pẹ̀ ṣe báyẹn gbowó.
ولا يفضلون بعلمهم.
Gbogbo ọmọ tí wọ́n ní àfọwọ́yára gbogbo àwọn kànáà wọn ò fi sọlá.
وكلامه اعتبار.
Ọ̀rọ̀ wọn àríwòye sí ni bẹ́ẹ̀ bá kó ọ̀rọ̀ wọn báyìí. Bàbá alájà bá sọ bẹ́ẹ̀ wọ́n lọ́rọ̀ wọn bá yẹn sọ bá a kà. Kí ni wọ́n mú àwọn alájà bá lẹ́nu púpọ̀? Alájà fàlà.
Ọlọ́run yìí sọ bá a kà. Wọ́n bàbá ní ẹ̀kọ́ rẹ̀ ilé mi yẹn. Ẹ̀ wá ní ọmọ kí ló dé tí wọ́n fi sọ. Ajá fanda, Ọlọ́run yìí sọ bá a kà. Wọ́n lè wí lẹ́mẹ̀rin.
وإذا هل كلامهم
Àwọn àfọ̀àdàdà bọ̀rọ̀ bá wá ní ìrọ̀rùn fún wa pé ọyá ìgbà máìkì ẹ̀ sọ.
يقولون ما كان مع الله.
Ọ̀rọ̀ tí wọ́n bá yín sọ náà ni máa ká ní màá lọ tó bá ti jẹ́ tọ́lọ́run.
كان الله معهم.
Bọ́ọ̀ bá ti jẹ́ tọ́lọ́run tó ń ṣe tọ́lọ́run. Káàdà wọ́n máa wò Ọlọ́run ọmọ bẹ pẹ̀lú wọn náà. Ta ní bẹ pẹ̀lú adájẹ́ pẹ̀lú síjọ.
فألبسهم الله.
Ọlọ́run ní àwọn orí débẹ̀ ni wọ́n ti jú èmi Ọlọ́run. Wọ́n bàbàrà èmi Ọlọ́run. Wọ́n kù kí èmi Ọlọ́run. Wọn ò fi kéwù wọn dayérú. Wọn ò fi kéwù wọn fọ́ọ̀dù. Wọn ò fi kéwù wọn sọ̀tà kú. Wọ́n ní wá sí wá sí bí ìyàwó. Àmọ̀dún tó ti dé. Wọ́n tó gbogbo kíní kalẹ̀. À ń bọ̀rọ̀ lọ, ń bọ̀rọ̀ lọ wá ní. Ẹnu lẹ́mí báyìí. Bàbá wa kan wà wà kéékèèké yọ ẹ̀. Ẹran ni wọ́n jí gbé. Àwọn abẹ́rẹ́ rẹ̀ sì ni wọ́n jòkó yìí, wọ́n ti lè yàn. Wọ́n ní ẹ lọ yọ wáyà fún òdì jẹnẹrétọ̀ yìí. Wọ́n fa kìíní já kó òdì jẹnẹrétọ̀, wọ́n wá ń gba kìíní létí. Wọ́n pè ẹ má wòlẹ̀ gbá bá àwọn ọmọ bàbá tó ń tẹ àwọn wọn yọ. Àwọn máa ń ná anybody. Wọ́n máa ń sọ fún àbá aláyé àbágà yìí ṣé ẹ lẹ́bí ẹ gbé wa? Ṣé ẹ gbé náà bá wọn ní sọ? Ṣé àbá wọn jí ẹran gbé yàn? Ẹ̀yin náà sì dákẹ́ kalẹ̀, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ wá bá wá sí wá sí yàn. Ìbá àfa kan.
الله.
Ṣé wà sí ìyàwó nu eléyìí náà? Òkè wútà ìtàkìtà, ìtà òfò, ìtà tí dàdúrú, ìtà tí balẹ̀ jẹ́, kí ló dé? Ọ̀bẹ̀rù Ọlọ́run ni. Àwa béèrè ọmọ ọdún rẹ ò nígbà náà, you are going to 75, you are going to 79, sábà rí ni.
فألبسهم الله.
Ọlọ́run àwọn àtàná nígbà wọ́n rìn ní mo ti ní wọ́n rìn, wọ́n kù níwà mo ti ní wọ́n hù, wọ́n sọ lọ́rọ̀ mo ti ní wọ́n sọ àbà èmi Ọlọ́run wọ́n wá ṣe kí ni wọ́n wá daṣọ bò wọn.
لباس العز والكرامة.
Aṣọ yìí, aṣọ àpálẹ́, wọ́n wá dáàbò wọn láyé lónìí. Bí ilẹ̀ bá mọ́ kò sí Ọlọ́run ló lè ka iye bí wọ́n ti dábàá àwọn alájà àgbà. Ọlọ́mọṣàwọlé Alájí Kàmọ́rù ńlọrin, ọlọ́mọṣàwọlé Alájí Kàmọ́rù ńlọrin, ẹlòmíín ní ọlọ́mọṣàwọlé àfa Kàmọ́rù ńlọrin. Àwọn tó ọmọ kéwù àwọn táwọn àwọn tí wọ́n tún sí dáadáa, àwọn pé ọlọ́mọṣàwọlé bàbá wa ṣé Kàmáàlù díẹ̀, ọlọ́mọṣàwọlé àwọn ẹlẹ́yìn lẹ́yìn wá náà wòye ẹlòmíín ní ọlọ́mọṣàwọlé Kàmọ́rù díẹ̀. Ẹ̀yìn lẹ́yìn ọkọ̀ mọ́ ọkọ̀ kẹ́mi àlọ́ dín ní ìkúlé rí gbogbo ẹ̀ sì wá dáadáa.
لأنهم يبيعون الدنيا.
Èé ṣe tí mo fún wọn lásán yìí, èé ṣe tí mo gba aṣọ àpọ́nlé bò wọ́n. Àwọn tá a wí ní kí ló ní wọ́n ṣe?
يبيعون الدنيا.
Àwọn ni wọ́n ń pè ayé.
من الشك إلى اليقين.
Lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ dúró ní ẹ̀mí sẹ́kì Yàtí wọ́n pe ayé ẹkú òbí iyèméjì.
إلى اليقين.
Ṣé kọ́lọ́ wọn ṣe báyìí ní àbí òní sí? Ẹkú òbí iyèméjì. Ṣé kọ́lọ́ wọn dàn tó ìwà bí òní dàn o? Ilẹ̀ yẹ kí wọ́n wá pè wọ́n lọ bí àmọ́dá. Yóò ṣe o. Yóò ṣe o. Ẹni bá ṣe dáadáa yóò gbẹ̀san dáadáa. Ẹni bá ṣaburú yóò gbẹ̀san aburú. Ayé náà lẹ́ẹ̀tì máa rí. Má ní àmọ́ sún àmì yóò yí sàbí ẹ gbẹ̀san. Ọ̀sọ́tọ̀ tẹ̀lé dá, èmi ọ̀mọ́rú kéwú tẹ̀lé mà, èmi ọ̀mọ́rú ẹni ó lè bí yín, ẹgbà ẹ̀san Ọlọ́run.
ومن الرياء إلى الإخلاص.
Wọ́n ń lọ ládàbà. Ó bí ẹ má ṣe kárí mi, ẹ má ṣe kárí mi. Ìlànà
الإخلاص.
Ìlànà ìkìláàsì. Lọ síbi ìsìn nǹkan pẹ̀lú pé Ọlọ́run ìwọ ọmọ dájú kọ́ wọ ní sí.
ومن الرغبة إلى الزهد.
Ọmọ ládàbà. Kó mi mo fẹ́ nígbà, mo fẹ́ láwo, èmi náà fẹ́ ṣe báyìí, èmi náà fẹ́. Ọ̀kan náà wọn lóyìnbó, ó ní I don't care. I don't care who is doing better than me when I'm not. Ó ní torí pé kí ni ọ̀jẹ̀ ń kíá nípa ẹni Ọlọ́run bá ní ó tún sí dáa ju tèmi lọ. Ó ní I'm not in competition with anyone else. Ìwà sí competition láyé.
Ìṣe bá ṣe bẹ̀ ní í ṣe. Gbogbo yóò tó lè ní láyé, àárín náà lọ wà, ó lè wà wájú, òsì lè wà lẹ́yìn. Ó bẹ́ẹ̀ àárín lọ wà. Gbogbo ọkọ̀ kan tá a rí rẹ̀ rí, àárín lọ wà. Dèdè táyà méjì tẹlifí ní ọ̀rùn dídí ọkọ̀ tí wọ́n gbé wà. Àárín lọ wà. Ní bá wẹ̀yìn mi náà tún rẹ̀ ni mo fẹ́ tàbí tiẹ̀ lọ. Sì máa gbọ́ ọ̀rọ̀ tó máa ń sọ. Lágbájá òun tiẹ̀ wá ní kinní kí n tiẹ̀ ìwọ́ ti ní. Lágbájá ní kinní, lágbájá ní kinní. Èyí ṣe tó mọ̀ wá ní ọmọ àkọọ́lẹ̀ mi. Ọmọ àkọọ́lẹ̀ mi. Ọgbà àkọọ́lẹ̀ mi wá, ìwọ náà gbé tiẹ̀ wá ní.
La ilaha illallah.
Ẹ̀sùn bá tiẹ̀ ni ó mú fẹ́ẹ́ kejì ilẹ̀ yóò máa bá tiẹ̀ lọ.
ومن الكبر إلى تواضع.
Àfáàyè mọ̀ bí ọba ti rẹ́kọ̀ lọ bọ́ àfáàgbà lọ́wọ́. Bàbá wa yàrá ọba ṣe tán ni o. Físà tiẹ̀ náà ti jáde, mo ti parí yìí.
Insha Allah.
Wọ́n ní bí wọ́n lọ òun, ìwọ náà lọ bẹ̀. Ó wọ́n kó ọdẹ tó ọba wá dé, ọlọ́run jẹ́ mọ́ bẹ̀ dáadáa bọ́ bá owó máa fà tí wọ́ sọ. Irú fìlà dáadáa dé o. Gbogbo ẹ̀mí kí wọn náà sí wa. Wá sí wá sí lọ́wọ́ wá yọ̀rọ̀ kan wá fúnlẹ̀ wájú bàbá àdájọ́ àgbà wọ̀.
Insha Allah.
Àwọn ọ̀gá náà.
ومن الكبر إلى تواضع.
Ẹ jọ náà ní la ilaha illallah.
لا إله إلا الله.
Wọ́n fi ayé mú omi, ẹ má ṣe mọ́tòmọ́tò, ẹ má sì gbéraga lórí tó ọba ké. Bàbá alájà wà níbẹ̀ yẹn wá napa tó bá náwó báyìí tó wá ní àwọn tó kù ní iná bàbá sọ wọ́n ní wà láyé àwọn tó kù wọ́n sì máa wọ̀ níbi apá wọn báyìí lábẹ́ apá wọn náà wọ́n ti àwa wà mí o. O sì ní tó wọn kí lọ mọ̀ kí ló yé ọ. Ìwọ tá a bí pé ọ̀dà ń jò níjọ́ àlèkè àmọ́. Bọ́ ọba lọ ma kéwò ṣèrè ní kéwò àgbẹ̀ ànàkùnmọ̀lá. Ẹ dákun níjò làlèkè àmọ́. Àárọ̀ ní ọ̀jẹ̀ ni láago mélòó? Ọ̀sán ní ọ̀jẹ̀ ni láago mélòó? Ọ̀ máa já tó ni. O ò tó bẹ̀ bọ̀ dáhùn. Tọ́lá bẹ́bí náà dáhùn ẹ̀. Ó ní wọ́n mọ̀ sùúrù á ní àbí àlùmí nà sáì. Àwọn àbí wí ni. Ṣé wọ́n lọ́wọ́ àdáhùn kí ló ké sí ẹ̀?
ومن العداوة إلى المحبة.
Wọ́n tẹ̀wọ́ kó mi ẹ kó mi ẹ má sọ̀tá ẹ má sọ̀tá nǹkan kan náà lẹ́jọ́ gbé dání apá mi ẹnìkan wà wájú ẹnìkan wà lẹ́yìn. Bá a ti bá a nù. Ẹ̀sìn ọ̀gbọ́ndá èbó ṣe mọ́tò tán wọ́n ṣe big mistake ara mọ́tò. Táyà tẹ̀yìn kò lè bá ti wájú láyé láti kí amọ̀lọ́gbìn ìdí. Èmi ò ní parí tó lè sá. Asábìkúnà sábìkúnà. Mo ṣe bẹ́ẹ̀ gbé dáadáa ní asábìkúnà sábìkúnà.
أولئك المقربون.
Ẹni abá tí lọ́wọ́ lọ́wọ́ àwájú wájú lọ́wọ́ yẹn torí àníyàn àwọn òfin pé wọ́n síwájú ló wọ́n ti máa lò lọ wọ́n ti lọ pé àtàlẹ́ wọn kì í àmà.
ومن اللعنة إلى الدعاء.
Wọ́n pe ayé fún mi, ẹ má máa pẹ́ wó owó kí ẹ má pẹ́ wó kọ àlùjànnú nílà ẹ̀.
إلى الدعاء.
Ilẹ̀ dùn áì. Ẹ máa bẹ Ọlọ́run ni. Ìyá yín náà ni. Àbúkù ẹ máa pe Ọlọ́run gbogbo ọ̀tá jókòó yìí. A wá sí Bismillahir Rahmanir Rahim. Àdúrà ni bàbá júwe fún wa tí wọ́n fi kúrò láyé. Àdúrà ni.
ومن قوة إلى قوة الله.
Àwọn ẹ̀bí à ẹlẹ́kùnrin ní alhamdulillah.
Alhamdulillah.
Lẹ́yìn náà mo ti ṣe wá sí náà gbogbo àwọn afọwọ́ afẹ́ lẹ́yìn. Mo ṣe wá sí náà ní àwọn bàbá wa fẹ́ ṣàdúrà wọn ní. Allahu Akbar. Àgọ́ wá sí ọ sì ló kù nǹkan mẹ́jọ tó ń fẹ́ kà. Wá sí tí àáfàá wa tẹ̀lé àwọn kìmí láàfáà wa. Agbára mo sì wọ̀. Wọ́n á nàró ẹ̀. Wọ́n á sọ etí agbára rẹ̀. Àlọ́jẹ̀ kan ní àáfàá wa. Ẹjọ́ bá gbà fún mi ládùúgbò àwọn kẹrin. Wọ́n máa wà lọ́jà pé Àwa tọ́ba wa ló sí ọ òfin gbá mi ọ sọ fún mi. Àbí ọlọ́run pè mí báwọn ṣùgbọ́n wá pé wọ́n ló mọ̀. Àbá
ومن قوة
ẹ má bọ̀ agbára kágbára kí.
إلى قوة الله.
Ẹ̀yin ọmọdé wọ̀ bàbá Aláàjì àgbà, ẹ̀yin àrọ́mọdé máa kéwu ṣéèkù dáàbì àdábì, ẹ má bọ̀ ọ̀rọ̀ kú wa. Ẹni ọ̀rọ̀ bá ní òní ní òní. Ẹ má ní èrè kú lé. Ẹni ọ̀rọ̀ bá ní jẹyàn yóò jẹyàn. Bàbá ti ṣàdúrà. Ẹ̀yin ọmọ kéwù mi. Àtàrà ọmọdé máa kéwù. Àtẹ̀yìntẹ̀ tó ń kọ́ dáìdá. Bàbá ọmọ bá wọn lọ wọn àtẹ̀yìntẹ̀ tó máa dé gbogbo ilẹ̀ yẹ̀yàn. Ọlọ́run sì gbà á.
الله.
Má wá wá kú wa kì í. Ọlọ́wọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ kankan. Ọ̀dà bó ọba wo gbogbo ẹ̀ tó kó gbogbo ẹ̀ lọ náà tọ̀ ọba náà bí tó kú kọ́. Ságbára yẹn lè dẹ́ padà. Ọlọ́run tí bàbá wa lájà gbà ní ọmọ wa ní ẹjẹ́ ọmọ wa.
وهم العاملون بعلمهم.
Àwọn àtàmẹ́rì àlùna Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú mọ́ wọn.
بعلمهم.
Ntí bàbá wa lájà gbà gbé kó lọ́rọ̀ àfàgbà wọ́n lò bá àfàgbà ti lò ní wọ́n fi lọ. Wọ́n bá fà bá bẹ̀rẹ̀ lọ́wọ́. Wọ́n bí lọ́rọ́ lẹ́mà ìlà àmìlí nàbí ẹ̀lẹ́hìn.
وفي العلماء العاملين بعلمهم.
Ẹ wọ̀ gà.
وبالأولياء السالمين من الدعوى.
Àwọn alájà àgbà ni wọ́n bá rí ni. Wọ́n bí lọ́rọ́ lẹ́mà ìlà àmìlí nàbí ẹ̀lẹ́hìn. Àfààní mo bẹ̀ lọ́wọ́ mo bẹ̀ ọlọ́.
وبالعلماء
Ó lọ bẹ̀ ọlọ́. Ọlọ́ àwọn àfa.
العاملين بعلمهم.
Àlàámìlì nàbí ẹ̀lẹ́hìn. Àwọn tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú mọ́ wọn. Wọn ò fi máa wọn kúyà. Wọn ò fi máa wọn lálàsẹ̀ lé ó lé. Wọn ò fi máa wọn ṣàyè lójú tì. Àmìlì nàbí ẹ̀lẹ́hìn. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú mọ́ wọn tí wọ́n mọ̀.
وبالأولياء السالمين من الدعوى.
Àwọn alájẹ́ àgbà nù, àwọn alájẹ́ àgbà nù. Tẹ́lẹ̀ kò lè fọwọ́ sọ̀yà pé ìjà pa èmi wọn pọ̀ rí. Bàbá alájẹ́ àgbà pọ̀. Ọ̀rọ̀ lọ́mọ yẹn tí ọjà lè ṣe ọ pé irọ́ ọ̀rọ̀ pa. Irọ́ lọ pa. Àáfàá mi ò lè sọ̀rọ̀ ládùúgbò wọn wẹ̀. Ẹ wá àbá ẹ máa wá ẹ̀ṣẹ̀ wọn ṣe o. Ṣé àjẹ́ ìgbàyàwó lè ní? Gbogbo jàmọ́ sí ìgbè wá kí n fi orí jì mo sì fi orí jì. Ẹ wá mọ Olúwa ẹ̀ṣẹ̀ wọn ṣe. Ẹ má ṣe mọ́ ní àbílà kankan yà yìí o. Ẹ̀yin kẹ́tẹ̀ ni. Ìyàwó kan náà mo ní ẹsẹ̀ jàgbà. Ẹ wá gbé mọ́ ní àbílà. Àáfàá mi mo sọ bẹ́ẹ̀ fúnra dùgbò. Ọlọ́run tọ́wọ́ darí ọlọ́run àwọn àdájí àgbà. Eré wọn ni ojú á máa ṣe lọ tọmọtọmọ.
آمين.
Ńlọ wájú àwọn bàbá. Àfáà àgbà nílò gbé kinní fún ni.